Ó tún ṣẹlẹ̀, Alhaji Wasiu Alabi Pasuma Ajíbọ́lá, ọmọ ìyàwó Ànábì, ó tún ti ju òkò ràbàǹdẹ̀ míì, òkò rìbìtì tí ń ṣaláǹgbá pìnṣín lu Táyé Currency. Ẹ wo ohun tó bá jọun gan la fi ń wohun, epo ẹ̀pà ń ló jọ pósí ẹ̀ lérí. Ọ̀rọ̀ àtòkò tàlájì Wasiu Alabi Pasuma tó ń jù yìí, òrùlé ta ló ń lọ gan-an? Ó dáa, èmi nìkan kọ́ ní ń gbọ́, ẹ jẹ́ ká jọ gbọ́ ohun tí Pasuma tó tún sọ. Ṣùgbọ́n ká tó lọ síbẹ̀, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ lélẹ́yìí tẹ̀ ń darapọ̀ mọ́ mi lórí ìkànnì yìí, ẹ máa bá mi click lórí subscribe button, kẹ́ like, kẹ́ share, kẹ́ wá drop comment yín. Ta lẹ́yìn rò wípé Pasuma tó tún bá wí lọ́tẹ̀ yìí? Ó yá, ẹ jẹ́ a jọ gbọ́.
Ẹ máa gba alábùkù alábùkù. Èèkùn lálábùkù òyìnbó lábàṣẹ́. Ẹni ẹ̀tẹ́ lálábùkù. Báyìí o, ẹ̀fọ̀n àtẹ̀fọ́n sí àbọ̀ èyí fúnra o. Pípọ̀ wọn jọra láwọn bá àwọn ìṣe ojú wa lábàṣẹ́ wa. Ẹ̀fọ̀n ìyẹn tó mi gan làbàgà àbí ajíwá. Mélòó lẹ̀fọ̀n? Kò sí oúnjẹ tẹ̀fọ́n lè jẹ kí wọ́n lábẹ́ máa tẹ̀fọ̀n. Kò wá lè sí irú ìyà tó lè jẹ fún láéláé tó máa kéré bí ẹ̀fọn kúnlẹ̀ lábàgà mi àlàbí ẹ̀kọ́ dáadáa. Ọ̀rọ̀ wa pé inú mi àlàbí ọ̀làbàgà. Wọ́n àgbẹ̀wò. Ẹ̀fọn ìyẹn tó mi yí wá. Mélòó lè fọn màsí ògùn làwọn. Ẹjọ́ mi ti tán. Kò sí oúnjẹ, kò sí ayé, kò sí ìgbádùn. Tẹ́fọ́n lè gbádùn yìí bọ́ lọ́bàá ṣe á tó máa tẹ́fọ̀n. Ẹ á pè ní àdé akẹ́ẹ̀dún yẹn o. Kò sí ìyà tó lè jẹ fún kí bọ́ lọ́bàá ṣe á. Ẹ tó máa kẹ́rẹ́ bí ẹ̀fọn pàṣọ. Ọlọ́pẹ́ òwe lè pàṣọ. Alábí wọn àgbà àgbà. Ẹ̀yin tèmi lórí àlè. Alfa.
Ẹ má gbàgbé láti drop comment yín, kẹ́ like, kẹ́ dẹ̀ share.
Bàbá máa fi wé. Ẹ̀yin tèmi níbàdàn. Alfa. Sani máa fi wé èyí wọ́n lọ́pọ̀ sọ́wọ́. Àdúgbò wọn ni máa fi wé èyí àmọ́. Ládùúgbò bá ti ẹ̀yà pa tó ń ṣe dáadáa fún àbí tí iyán tí ọ̀sán kọ́ sí òjìwá iyán kẹ̀. Àmọ̀là ayé òjìwá ló ń gbóná yorùbá kúnlé lábàkàmì àlàbí ẹ̀rín lọ́wọ́. Pẹ̀lú ọ̀bẹ àbúlà alábàkàbà àti dáṣẹ́sí. Ẹni fẹ́ràn ẹ̀rọ wẹ́wẹ́ òun làbàkàbà àti wà. Ẹni tọ́jú òkú fún làbàkàbà àti ànípa ẹ̀. Ẹni jẹ́ àwọn màálù làbàkàbà àti ló gbádùn ó wà. Ẹni tó jẹ́ jà làbàkàbà àti àyà. Ó yà bàtà, ó yà jà panla, ó yà jà bọ̀, ó yà jà bọ̀kọ̀. Ó yà jẹ́ bọ̀ kọ́ sọ̀rọ̀ ní ọkùnrin làbàkà aláàbò ní wà. Bàbá mi jẹ́ torí ẹ̀yẹ tí wà ní ìpàdé ọkùnrin làbàkà aláàbò àgbẹ̀tàn. Àbóríkà. Kájọ dúpẹ́ fọ́ọ̀lọ́. Aláṣẹ Kúrò Palacio Resort and Hotel. Ibẹ̀ láàrin.
Ní ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kejìlá, 1st of December, ọjọ́ Sunday ló bọ́ sí ojúra àpẹẹrẹ Palatial Resort àtọ̀tẹ̀ àlàáfíà yẹn ní Ìbàdàn. Àwọn oníṣẹ́ ọjọ́ òbí fún mi kúlẹ̀ àbáká àbí 57. Mẹ́ta onílọ́gọ́ta kúlẹ̀ àbáká tèmi ò ní tá làbákà àlàáfíà ẹ̀ta ní lọ́gọ́ta ẹni ọmọ kò tó ta làbákà àlàáfíà yóò wá ẹ gbọ́ ìtàlá wa kúlẹ̀ wọ́n lẹ̀ ọ́. Happy 57. Mẹ́ta onílọ́gọ́ta tèmi ò ta ẹ̀ta ní tààrà bàkàbà àti gómìnà ọkọ̀ ọdún ta ìtàlá alábàkà yà làwíyá ta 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 kúnyà ọ̀bàkà làwọn bá bá ó ta pọ̀npọ̀n àtẹ̀tẹ̀ sẹ́wọ̀n ó sì ta kúnyà ọ̀bàkà làwọn dáadáa. Ẹgbẹ́ mi ní bàbá àtàwọn. Ẹgbẹ́ màsó ní bàbá àtà. Ẹgbẹ́ mi ní bàbá àtà o. Ẹgbẹ́ ìjọba kúlẹ̀ làbàkà o. Ẹgbẹ́ ìjọba ní bàbá àtà o. Ọlọ́run kúnlẹ̀ sáré. Happy 1 year anniversary. Great Palatial Resort and Hotel. Ìyẹn ní Ìbàdàn. CEO aláṣẹ ibi táyì abẹ́lí kan ilé òní kan wọ́n ṣe fáì. Ibi àyè wọ́n ṣe 10th year anniversary máa ti lágbára lọ. Wọ́n tó tó wọ́n máa ṣe 10 lásán àbí wọ́n máa ṣe innovation irọ́ ibi a máa ní phase two very soon. Palatial Resort and Hotel a máa ní phase three. Adébọ́lá Bàṣẹ́wá kúnlẹ̀ ńlá ọ̀pá aláàbẹ̀ lágbára lọ. Àbámọ̀ sí. Regret sí. Àbámọ̀ ṣe kọ́ bí òní jẹ́ ti yí ọlágbára sáàtì.
Àmì ṣe bẹ́yìn náà ti gbọ́. Tẹ́ ẹ̀ bá ti subscribe, ẹ má gbàgbé o láti subscribe sórí channel yìí, kẹ́ ẹ dẹ̀ like ẹ̀, kẹ́ ẹ tún share kó máa lọ dáadáa, kẹ́ ẹ make sure pé drop comment tiyín.